Sallama astaghfirullah alhamdulillah.
Náà bá wa dé, wọ́n ní àsíkìrì ń báwọn ti ń lọ bí ṣe ń ṣe wù, ẹ̀mí àwọn wa ń lọ ọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n nígbà táwọn dé Kaaba, òun gẹ́gẹ́ làwọn fi tà á mọ̀.
Wọ́n ní wọ́n sọ̀rọ̀ bíi Mọ̀lánà Sheikh Ṣáàzì.
Wọ́n ní wọ́n sọ̀rọ̀ bí Mọ̀lánà Sheikh Mọ̀lánà ní sọ̀rọ̀.
Mọ̀lánà ní sọ̀rọ̀.
Ọlọ́run ṣàlékún àánú Ọlọ́run fún yín.
Àmín.
Ẹ̀mí yóò gùn pẹ̀lú àlàáfíà àti fàyàbalẹ̀ àtàánú Ọlọ́run àtàsìkí tó pọ̀ àti jẹjà lérí ọ̀tá.
Àmín. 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 Àmín.
Ọlá Alukurani.
Àmín.
Ọlá Nabi Muhammadu.
Sallallahu alaihi wasallam.
Iṣẹ́ Ọlọ́run tẹ́ gbé dání kò ní bàjẹ́ fún yín.
Àmín. Àmín.
Ìmọ́lẹ̀ àná Muhammad ti ń bẹ lára yín, Ọlọ́run ò ní ká kú o.
Àmín.
Gbogbo sẹ́tẹ̀ ń jẹ́ ìyá Ọlọ́run ló fi rán yín. Tí ẹ bá ṣe nǹkan tọ́lọ́run fi rán yàn kò easy.
Allah.
Ọlọ́run ò ní jó burú fún yín.
Allahumma àmín.
Kò ní burú fún yín, kò ní kún yín.
Àmín.
Èyí tẹ́ ṣe tí ó dààmú yín, Ọlọ́run ò ní gbé bá yín.
Àmín.
Tẹ́ ẹ bá ti ń dáwọ́lé, Ọlọ́run ó sì mọ lọ́ọ́ sí fún yín.
Àmín. Àmín.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Ẹ dákun, ẹ gbé.
Astaghfirullah alhamdulillah.
La ilaha illallah Muhammadu Rasulullah
sallallahu alayhi wa sallam. Astaghfirullah alhamdulillah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Astaghfirullah alhamdulillah.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Astaghfirullah alhamdulillah.
Astaghfirullah alhamdulillah.
Allah astaghfirullah alhamdulillah.
Astaghfirullah alhamdulillah.
Allah astaghfirullah alhamdulillah.
Àríbidé sí ayọ̀ ìdùnnú lọ̀rọ̀ yín ọmọ já sí. Ọlá gbogbo dáadáa tọ́lọ́run fi rán yín nílé ayé. Ọlọ́run ò ní mú yín. Ìkò ní rí yín mú. Gbogbo ọ̀tá yín wọ́n wòran àánú Ọlọ́run lára yín. Báríkọ̀ ọlá Àlùkùránì. Ọlá Nábì Muhammadu. Ẹ̀mí yóò gùn pẹ̀lú àlàáfíà àtìgbàyàbalẹ̀ àtàánú Ọlọ́run àtàsìkí tó pọ̀ àtìjẹjà lérí ọ̀tá. Ọlá la ilaha illallah Muhammadu Rasulullah. Illallah wẹ́ẹ̀rí dùnú Ọlọ́run, ẹ̀rí fàyàbalẹ̀ Ọlọ́run, ẹ̀rọ àsìkí Ọlọ́run, ọlọ́run Nábì Muhammad. Ọlọ́run ò ní mú yín, ipò ní rí yín mú. Gbogbo ọ̀tá yín wọ́n mọ̀ wòran àánú Ọlọ́run lára yín ni. Àbá ní gbowó lọ́wọ́ yín.
Ṣé àrùn Kẹ́mi ológun ẹ Ẹ mọ̀ ẹ máa fún mi sí yìí pé sí àyè Kẹ́mi ọ̀làgùn gbogbo ìgbà tí bá ti wáyé ẹ̀yin lẹ́yìn máa fún mi.
Àwa gẹ́gẹ́ fún yín lọ́wọ́ ni. Ẹ̀yin ní gbowó lọ́wọ́, ẹ dákun torí Ọlọ́run.
Ẹ ń gbọ́ ogun àmùlánà púpọ̀ púpọ̀, ẹ dákun, ẹ dákun.
Alájà, alájà, owó àlùbáríkà ni, owó àlùbáríkà ni,
Wọ́n ní ẹ dákun.
Ní àgbàjì mu.
Ẹ dákun, ẹ má sọ̀rọ̀.
Níbi tẹ́ ń pe Ọlọ́run, ẹni tó bá yá tí mo bá sí báyìí ẹ ń lọ nù, ẹ sì sílẹ̀ mí náà sì rí i pé wòlíì ń bẹ lára bàbá yìí. Wàláhì lọ́pọ̀ ní kàába. Ibẹ̀ ni mo ti mú bí àsìkiri yìí ni mo ti mú la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí pé náà mo fẹ́ lọ sí níjọ àràbá pọ̀ náà. Mo wá sẹ́ǹdì ẹ̀. Ẹ̀sìn yóò dàrú ẹni Ọlọ́run bá yín. Ọjọ́ òní tí
Tí wọ́n jẹ́ ọmọ àwọn màmá, àwọn náà lọ hajj, so àwọn èèyàn wá kí wọn. Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ire ló kárí.
Wọ́n ní lọ kárí.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ bẹ́yìn náà.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ bẹ́yìn náà.
Ọlọ́run bí Muhammad.
Ọlọ́run náà Muhammad.
Ẹni tó ti lọ yóò tún lọ sí i.
Ẹni tó ti lọ lọ sí.
Ọlọ́run tó lọ lọ́wọ́ Alhamdulillah. Nígbà àwọn àràbá pọ̀ náà.
Ẹ wọ́n ti wà ní
Ẹ ṣeun, yóò dà fún yín. Àánú Ọlọ́run bá yín. Ojú òní tì yín. Ọlọ́gbẹ́rọ Ọlọ́run. Yóò kárí. Ọlọ́run méjì. Ẹ ṣeun gan. Ẹ ṣeun. Nígbà àràbá pọ̀ náà ni mo sẹ́ǹdì sí i. Ìgbé alára bọ́lọ́ ṣàánú wọn o. Alára bọ́lọ́ ṣàánú wọn. Àbọ̀rẹ́ rẹ̀ bẹ̀ ọ́ ti ṣe Muhammad. Alára bọ́lọ́ ṣàánú wọn. Bí àwọn inú ilá ilá ìlàlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Níbi àsíkìrì tẹ̀ ṣe nígbà kó mọ sẹ̀kí tẹ̀ wá lágbàjì tẹ̀ ń ṣe àsíkìrì o, àbẹ̀ tí ọba sí Ọlọ́run lára ọkàn lọ ọ̀dọ̀ Ọlọ́run. Ibi àsíkìrì yìí lọ́lọ́run ti fún mi ní la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Àtàbà wa dé, wọ́n ní àsíkìrì ń báwọn ti ń lọ bí ṣe ń ṣe hùn, ẹ̀mí àwọn wa lọ ọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n nígbà táwọn dé Kaaba, òun gẹ́gẹ́ làwọn fi tà á mọ̀. Wọ́n wá láwọn làwọn fi méjì mú kú pé la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam astaghfirullah
Alhamdulillah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Astaghfirullah. Alhamdulillah.
Gbogbo ilé Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run ti tóbi ní burú bàbá ayé dé. Ọlọ́run náà ní sẹ́ni tọ́lọ́run ń sẹ́ni. Ọlọ́run ò ní gbé burú fún ò ní bàjẹ́ fún yín. Ọlọ́run ò ní mú yín, kò ní rí yín mú. Yóò mú kí ẹ bá rí ibi dé sí i. Àwọn tó sábà ní ara yín ẹ̀ ní kánjú kú. Ọlọ́run tó la gbogbo àwọn ànábì kọ̀ọ̀kan nínú ayélujára, Ọlọ́run ó là yín nínú gbogbo ìgbà, yóò la àwọn ọmọ yín, yóò la aya yín, yóò lẹ́nu kọ̀ọ̀kan wa náà. Bismillahirrahmanirrahim. Allahumma ya ya qayyum ya dabiu ya qayyum ya man yadar bi ذلك يا من أرجع آدم من الجنة ورده ويا من دار يبع ويا من جعل دار مزانك ويا من رفع إذا إلى السماء ويا من جعل ينزل ورجعه ويا من نجانوا وكما سلم والحسن والهم والغم والدور والسار والبكر والمال ومن كل ذي سار ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين. ويا من رجز من جبهتك وسيانا وسنا يا قديم الإنسان لسانك القديم يا داعي يا قيوم يا كريم حسبنا الله
ونعم الوكيل
ونعم المولى
ونعم النصير.
أيوب أسناد ربا أني مسانيات وأنت أرحم الراحمين. واستجبنا له وكشفنا ما به وآتيناه أهله ومثلهم رحمة منا وذكرى للعابدين.
Àmín. Ẹ bá nàbí.
لا إله إلا الله.
Ẹ bá nàbí. Ẹ bá nàbí. Ẹ bá nàbí.
Wọlé la ilaha illallah wẹ́rẹ́ àánú Ọlọ́run. La ilaha illallah. Ọlọ́run ò ní mú yín, kò ní rí yín mú. Muhammad Rasulullah. Ìmọ́lẹ̀ ànábì sí ń bẹ lára yín, Ọlọ́run ò ní ká. Muhammad Rasulullah. Ànábì Muhammad ní bẹ lára yín, kò ní kú òun bẹ́ẹ̀. Muhammad Rasulullah. Iṣẹ́ Ọlọ́run ò ní bàjẹ́ lára wa. Abdul Kadiri Ṣéwọ̀lá. Gbogbo tí ń jẹ́ mùsíbà, Ọlọ́run ó bì dá. Ló bì dá ní.
Ẹ sàmì kan.
Sallallahu alaihi
Hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Maulana.
Nígbà tí àdúrà tí wọ́n send sí mi.
Àdúrà tí wọ́n send sáwọn àlùfáà wa.
Ìgbà tí mò ń play rẹ̀.
Nígbà táwọn àlùfáà wa ń play rẹ̀.
Mo connect ẹ̀ mọ́ MP ni.
Bàbá wa connect rẹ̀ máa ń pì.
Àwọn ẹni wá bẹ́ẹ̀ lọ́mi pé àfa wo ni?
Àwọn ẹni wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ nípa àfáà wo nu.
Pé ẹni yẹn ti sọ àfa ń sọ̀rọ̀ bí ṣé ṣáàṣì ni.
Àfáà náà sọ̀rọ̀ bí Mọ̀lánà Sheikh Ṣáàzì.
Allahu akbar.
Ọlọ́ọ̀ gbà
Mo wá ló gbà.
Lọ́nà méjèèjì.
Lọ́nà méjèèjì.
Mo béèrè pé àfa wo ni?
Ó béèrè pé àfáà wo ni.
Àfa náà ní sọ̀rọ̀.
Àfáà náà ní sọ̀rọ̀.
Àwa ni wọ́n sọ̀rọ̀ bí Mọ̀lánà Sheikh Ṣáàzì.
Ó wá ní wọ́n sọ̀rọ̀ bí Mọ̀lánà Sheikh Ṣáàzì.
Mọ̀lánà náà ní sọ̀rọ̀.
Mọ̀lánà náà ní sọ̀rọ̀.
Ẹ tọ̀ owó náà ni.
Ìgbà náà èmi náà sanwó àdúrà.
Ẹgbẹ́ ìgbà Ọlọ́run sáyìí sí.
Bó ṣe dànù.
Ọlọ́run sáyìí ló gbọ́ Ọlọ́run.
Wàláhì.
Ẹ tó àdọ́gbọ́n fẹ́ dá padà náà.
Mo fẹ́ wá bí àjọyọ̀. Ọlọ́run ò pé ìlú wa ni. Ọlọ́run ò ní jẹ́ òkú.
Àmín, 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 àmín.
Yóò máa bí àbùn yín.
Àmín, àmín.
Ìmọ̀lẹ́ ànábì ò ní kú. Èmi náà gbà yín tẹ́ fẹ́ fún mi. Ẹ ti gbọ́ mọ́ gbà. Àdúrà tẹ́ ẹ ṣe fún mi ó jẹlé yìí lọ. Ọlọ́run ò ní jẹ́ gbà mí. Wàláhì Ọlọ́run.
Wàláhì Ọlọ́run bẹ lára yín.
Ànábì Muhammad bẹ. Wàláhì tàlá.
Àwọn ọmọ tó fowó kọ́ lọ́wọ́ bá búra.
Bó ṣe rí ni mo sọ.
Bó ti rí làwọn ọmọ wa ti sọ̀rọ̀.
Ọlọ́run bẹ lára yín.
Ọlọ́run bẹ lára yín.
Burú fún yín.
Kò sí ní burú fún yín.
Gbogbo tí ó sùn mọ́ yín tí jẹni Ọlọ́run yín ó fi bàjẹ́, Ọlọ́run ò ní jẹ́ dé.
Gbogbo tó súnmọ́ yín ti jẹ́ lọ́wọ́ ọba yóò fi bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kó súnmọ́ yín.
Ọlọ́run sallallahu alaihi
Sallallahu alaihi
Yóò máa dà fún yín.
Yóò máa dá fún yín.
Wọ́n bá náà wà bá náà Òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ.
Àníyà. Òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ.
Sallallahu alaihi
Sallallahu alaihi
Gbogbo yín, Ọlọ́run ṣe dáadáa fún yín. Àwọn màmá wa àgbà ni ẹ lára àwọn tí wọ́n jẹ́ àbúrò bàbá wa Mọ̀lánà Sheikh Ṣáàzì. Àwọn ìlú abá ti rí wa àti bàbá àárín àwọn àfa wa náà ni. Ọlọ́run ṣe dáadáa fún yín. Gbogbo àdúrà tí wọ́n ṣe fún yín.